Àwọn agbébọn jí àwọn ọmọléèwé rẹpẹtẹ kó. Kò tí ì sẹ́ni tó mọ pàtó iye wọn o, àmọ́ wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ọmọléèwé tí kò dín ní 50 ni wọ́n ti toko ìrókò dóko ìrókò tó báyìí. Àwọn agbébọn ló jí wọn gbé láàárọ̀ ọjọ́ Etí Friday, ogúnjọ́ oṣù kínní ọdún 2023 yìí nílùú Alwaza nípínlẹ̀ Nasarawa. Bálàròyé ṣe gbọ́, lásìkò táwọn ògo wẹrẹ náà ń lọ iléèwé ìjọba LGEA Primary School tó wà nílùú Alwasa níjọba ìbílẹ̀ Doma, ìpínlẹ̀ Nasarawa lówùúrọ̀ ọjọ́ Friday yìí, láì mọ̀ pé àwọn afurasí ajínigbé kan ti lúgọ dè wọ́n lọ́nà tí wọ́n ń gbà lọ. Wọ́n ní lójijì ni wọ́n yọ sí wọn pẹ̀lú ìbọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í gbé wọn gorí àwọn ọ̀kadà rẹpẹtẹ tí wọ́n gbé wá. Wọ́n ní báwọn màjèṣín ọ̀hún ṣe tọ́wọ̀ọ́rìn láti wọ géètì iléèwé wọn ni wọ́n kó wọn wọgbó, kò sì sẹ́nikẹ́ni tó dá wọn lọ́wọ́ kọ́ títí tí wọ́n fi kó wọn lọ sínú aginjù lọ́hùn-ún. A ò tí ì gbọ́ páwọn afẹ̀míṣòfò yìí pé ẹnikẹ́ni lórí aago láti sọ ohun tí wọn yóò gbà kí wọ́n tó tú àwọn ọmọ ọlọ́mọ yìí sílẹ̀. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ní àwọn ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni. Wọ́n láwọn máa ṣèwádìí, àwọn yóò sì fi àtẹ̀jáde léde nípa ẹ̀. Tẹ́ ò bá gbàgbé, léraléra làwọn jàǹdùkú afẹ̀míṣòfò jí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ iléèwé pámárì àti sẹ́kọ́ńdìrì gbé lágbègbè Òkè Ọya lọ́dún 2020 sí 2022 tó lọ yìí. Òbítíbitì owó sì ni wọ́n ń gbà kí wọ́n tóó tú àwọn tí wọ́n bá mú lóǹdè sílẹ̀. Faith Adébọlá ló jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.